Pàtàkì lọ́jọ́ àbíní, ọjọ́ làmà ló jẹ́, ọjọ́ tó lámì ní nínú ayé ẹni. Ó tó kẹrù ó sọpẹ́ tó bá ti lé lọ́dún. Pàtàkì lọ́jọ́ àbíní, ọjọ́ làmà ló jẹ́, ọjọ́ tó lámì ní nínú ayé ẹni. Ó tó kẹrù ó sọpẹ́ tó bá ti lé lọ́dún. Pàtàkì lọ́jọ́ àbíní, ọjọ́ làmà ló jẹ́, ọjọ́ tó lámì ní nínú ayé ẹni. Ó tó kẹrù ó sọpẹ́ tó bá ti lé lọ́dún. Pàtàkì lọ́jọ́ àbíní, ọjọ́ làmà ló jẹ́, ọjọ́ tó lámì ní nínú ayé ẹni. Ó tó kẹrù ó sọpẹ́ tó bá ti lé lọ́dún. Pọ́pùlà mo tún ti dé owó ọmọ mú iná. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, mo tún yọ bí ọjọ́. Ṣé mi lakọgba lórí tí ó kí n wòwe o? Tọ́kí òjò tẹyẹkẹyẹ láwùjọ ẹyẹ. Tèmi yàtọ̀ tó pọ̀ gan sáwọn tó kùn mi. Ọba tó lẹ́pá tó lè jì ló ṣe mí lógo. Pàtàkì lọ́jọ́ àbíní, ọjọ́ làmà ló jẹ́, ọjọ́ tó lámì ní nínú ayé ẹni. Ó tó kẹrù ó sọpẹ́ tó bá ti lé lọ́dún. Ọjọ́ bí Látìfù ó lọ́jọ́ òní jẹ́. Destiny ó tó jẹ́ alárẹ̀ mú. Ẹ bá mi ká tọ̀dá o, Adéṣínà o, ọmọ Ọlálọ́mí Ọládọ̀ṣù o, ọmọ ọlá ìtàn Ajamu ìbá owó bàbá ami bàbá Bílálò. Ọlọ́jọ́ ìní ọpẹ́ ló yẹ. Ọjọ́ lọ́jọ́ tàbí ẹ lọ́jọ́ tó wáyé, ọ̀pọ̀ ló wáyé o lọ́jọ́ náà o. Mélòó nínú wọn ló dúró gbàsúná látọmọ ọwọ́ débi akọ o títí dẹni o òrí láburú òlé lọ́dún o lọ́sibítù o, òlé lọ́dún o lọ́gbà ẹ̀wọ̀n, òlé lọ́dún o nínú kòtò, ògé lápá débi tó rọ lẹ́sẹ̀ o, orí jẹrí mú ìwọ láyọ̀ o, lílọ bíbọ̀ ẹ ọ̀pẹ ló ń já sí. Sáà tí ó jẹ́ kó bá wọn rọ ẹ̀kún òṣìṣẹ́ bí eyín débi tó jẹ̀jẹ̀ rírí. Ọ̀pọ̀lẹ́jọ jẹ́gbẹ́ tó ń fi tiẹ̀ tọrọ mímọ̀ ṣe kọ́ àánú lórí gbọ́ o. Pàtàkì lọ́jọ́ àbíní, ọjọ́ lámọ̀ ló jẹ́, ọjọ́ tó lámì ní nínú ayé ẹni. Ó tó kẹrù ó sọpẹ́ tó bá ti lé lọ́dún. Every year ní lọ́dún December o, on the 16 lọ́jọ́ bí Látìfù. Happy birthday láàmú Látìfù o, wàá dọ̀bọ̀ nínú ọlá àtìlẹ́. Every year ní lọ́dún December o, on the 16 lọ́jọ́ bí Látìfù o. Happy birthday láàmú Látìfù o, wàá dọ̀bọ̀ nínú ọlá àtìlẹ́. Wàá dọ̀bọ̀ nínú ọlá àtìlẹ́ o. Wàá dọ̀bọ̀ nínú ọlá àtìlẹ́. Wọ́n lé Látìfù lọ, lẹ́ Látìfù yóò ṣeun. Ọmọlátàbí ọ láàrin Látìfù yóò ṣeun. Àwọn tèmi ní Paris mi mà dé ṣe o. Ọdẹ Látìfù mo yẹ o. Onílọ́wọ́ sọ́jọ́ bí o. Ẹ bá mi kí Látìfù dáadáa o. Adésínà wa látọ̀dá o. Oníṣàṣe tí o lẹ́ Látìfù mo yẹ o. Ọmọ alájà mú yí bá ọ̀la ìtàn o. Ọmọ ọlọ́dọ̀ṣù mo yẹ. Ọmọ ọlálọ́mí. Owó bàbá ńgá mi mo yẹ. Lẹ́ bàbá bí lálọ́ yóò ṣe o. Ó ṣe Látìfù lọ́yẹ̀. Happy birthday to you o. Tó jẹ́ Látìfù yóò ṣe o. Òyìnbó aláṣọ nípa yìí yóò ṣeun. Babaláyé mi náà ní Látìfù yóò ṣeun. Ọmọ ní ṣáṣẹ́ tí yóò oníṣà bọ́múlà gbọ́lọ́. Máa dúpẹ́ fọlọ́run o, ó ṣe Látìfù mọ́ ẹ̀. Ọ̀pọ̀lẹ́jọ wáyé o, àwọn kan ti kú, àwọn kan ti gé lápá o. Àwọn kan rọ̀ lẹ́sẹ̀ yọkí o. Orí jẹ́rí mú wíwá ní ọ̀hún o. Dúpẹ́ fọlọ́run o, lẹ́ Látìfù mọ́ ẹ̀ o. Lẹ́yìn ọjọ́ òbí o, wọ́n ní rùkú wọlé Látìfù wa o. Àlọ́mọṣẹ́ Destiny mọ́ ẹ̀. Lẹ́yìn ọjọ́ òbí o, àlékún owó, àlékún ọlá, àlékún kàràmọ̀ ya kí wọ́n. Àlọ́mọṣẹ́ yọ̀lá ẹ̀ mú o. Ìyẹ̀rú ọ̀kíní yẹn Látìfù mọ́.
Ṣe tí wọ́n ọmọ ọ̀la lọ mi. Ọmọ bí sunjọ́ kan ìjà kan ìjà kan tó fi kọ́mọ ọlọ́gbọ́n lẹ́rú. Wọ́n ló ṣojú ebè, wọ́n ló ṣojú tó o. Ìbáṣojú olóko ìbálà wọn alọ́mọdé láti wù yóò ṣe. Ẹ ó ṣe dẹ̀ sí ni yóò ṣe. Wá ṣe púpọ̀ lágbọ́lọ̀. Ẹ ọyá dẹ̀ sí ní ọmọ. Òkú àtọ́ngá láàmú kó má fẹ́ yìí ṣe àṣemọ́. Káyé ẹgbẹ́ kó má ṣe dára tí o. Ó jẹ́ tọdún yìí nínú ilé àwọn. Tọdún tó ń bọ̀ kọ́ lọ́mọdé ò jẹ́ nira. Òkú àtọ́ngá láàmú kó má fẹ́ yìí ṣe àṣemọ́. Káyé ẹgbẹ́ kó má ṣe dára tí o. Ó jẹ́ tọdún yìí nínú ilé àwọn. Tọdún tó ń bọ̀ kọ́ lọ́mọdé ò jẹ́ nira. Destiny yọ̀bù wo ó dẹ̀ tún síbù gan bó ṣe wá síbù tó tán bá wá pọ̀n lẹ̀ o. Ó ní tọ́hún má lọ bá àwọn ṣàṣetán. Kókó wèrè kẹ́nìkan mọ bùgàjẹ́. Àánú Olúwa kọ́ lọ́ máa jẹ ṣẹ́. Adébáṣà lára onítọ̀hún ti kàn lọ́nu. Destiny yọ̀bù wo bó dẹ̀ tún síbù gan bó ṣe wá síbù tó tó bá wá pọ̀n lẹ̀ o. Ó ní tọ́hún má lọ bá àwọn ṣàṣetẹ́ o. Kókó wèrè kẹ́nìkan mọ bùgàjẹ́. Àánú Olúwa kọ́ ló máa jẹ ṣẹ́. Ẹni bá ṣàlára onítọ̀hún ti kọ́ ẹnu. Destiny láti fún bọ́ọ̀rẹ́ o. Ó mọ ní sábàmọ́ lágbọ́lọ́. Babaláyé mi náà ni tó ṣú ọ sí mi tó dẹ̀ tún ṣe nọ́mà sí mi o. Happy birthday to you. Bàbá tó níyà mi mọ́ ṣe tún ọ. Bàbá tó ní bí láàlì. Ọmọ alájà mú ibà mọ́ ṣe tún ọ. Ọmọ ọlá lọ́mí, ọmọ ọlá dóṣù ó ṣe Destiny tó ń jẹ́ Látìfù. Àtàndá Adéṣínà lọ́mọ ẹ̀, òyìnbó aláṣọ ní ìlú Paris ó tó ń jẹ́ Látìfù yóò ṣeun. Aláṣẹ iléeṣẹ́ Zelis Design tó ń jẹ́ Látìfù. Aláàánú mi ni olówó mi ni ẹni bá ṣe nọ́mà sí ni ó yẹ ká ṣe nọ́mà fún tó ń jẹ́ Látìfù. Abíọ́lá Mansuro nílùú Paris Akíbu ọlọ́pẹ́ wọ́n ní kí ẹ kú ọjọ́ bí ó tó ń jẹ́ Látìfù. Ọmọ àdìjà kú bú ẹ̀tọ́ Akíbu ó ṣe Mansuro mi Abíọ́lá. Èèyàn tó ní Látìfù lọ́mọ ẹ̀ o. Alájí Kàrímù Adélábù wọ́n ní kí ẹ kú ọjọ́ bí o. Wọ́n ní wá ṣe púpọ̀ láàgbọ́lọ́wọ́. Àwọn tó ní kọ́símù ọ̀rọ̀ tó ń jẹ́ Destiny lọ́mọ ẹ̀. Wọ́lá wà lámọ́kẹ́ o. Alájí Ismail o bàbá èjìrẹ́. Wọ́n ní kí ẹ Látìfù wá ṣe púpọ̀ ọdún láyé o. Destiny náà rè ó tá ti ròpin nípa kan ẹni ọgbọ́n lè pàgọ́ ó kọ́lé alárinrin. Destiny náà rè ó tá ti ròpin nípa kan ẹni ọgbọ́n.